Ó lè bẹ́. Olórí gbogbo wa lọmọ ìmáàmù ìlérí Olúwa ò ṣeé dìgbòlù rárá. Gbogbo ẹni tó bá ń pariwo, wọ́n ń dami ẹnu lásán ni. Congratulations on your new appointment. Tẹni bẹ́gi lójú, bó pẹ́ bóyá igi àsìpadà rúwé. Ọ̀rọ̀ Oyètọ́lá ló dàbí ọ̀rọ̀ àkọ́dá ni tí ó dàbí àdágbẹ̀yìn kọ̀tán bí ẹ̀ráyé o. Gbogbo orí táwọn jẹgúdújẹrá olóṣèlú ṣàkóbá fún lọ́dọ̀ Oyètọ́lá lọ́dún mí dé góńgó. Àwọn òkúkú gbapò lọ́wọ́ olóṣèlú rí tàìkàwé kọ́. Federal University of Uyo ni mo ti ní first degree ní English language. University of Ibadan ni mo ti ní master degree in communication and language arts. Ilé-iṣẹ́ rédíò ìjọba àpapọ̀ ni mo ti ṣèjọba. Rédíò Nàìjíríà ni mò ń wí hun. Tí wíwọ́n epo kọ́, tàìró rà kọ́ rárá. Bọ́ bá jẹ́ tìwé, akàwé dé góńgó. Fún gbogbo ọdún 4 tí Alhaji Adégbóyèga Oyètọ́lá fi ṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun ni mo fi ṣiṣẹ́ kárakára fún bàbá. Mo ṣiṣẹ́ débi wípé wọ́n tì mí mọ́lé nígboro Àbújá. Wọ́n ní wọ́n ń pé wọ́n pé wọ́n ń wí wípé Alhaji Oyètọ́lá bẹ nínú àwọn èèyàn tó sponsor mi tí mo fi sọ̀rọ̀ síjọba. Ẹ̀rín pa mí títí tí mo gbàgbọ́dọ̀ lọ́wọ́ o. Ìfẹ́ tí mo ní sọ́mọ Ìrágbìjí tí ń dá ńláńlá ni mo fi wà lẹ́yìn bàbá bíi ké. Fódìdí ọdún 4 tó fi wà lórí àléfà, mi ò wá ọba lọ lérí, mi ò sì dá béèrè láti rí gómìnà fún kíni. Èmi pẹ̀lú wọn ò jòkó síbi kankan sọ̀rọ̀ rí rárá látìgbà tí wọ́n ti wà lórí àkóso ìjọba. Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tó yí bàbá ká, ẹ béèrè lọ́wọ́ gómìnà ìpínlẹ̀. Títí dòní, èmi àti Alhaji Adégbóyèga Oyètọ́lá ò tí ì fojú kanra wa. Mélòó ni kákàlẹ́yìn Adépèlé náà nínú iṣẹ́ jaburata Adégbóyèga Oyètọ́lá ṣe? Kò sírú gómìnà tó ṣerú ẹ̀rí lọ́sùn. Fódìdí ọdún 4 kí gómìnà ó má yáwó, èyí tí gómìnà ara ò balẹ̀ yá lọ́sùn, Adégbóyèga Oyètọ́lá ń ló sùn nípa ètò ìlera, primary health care tí Gbóyèga kọ́ sọ́sùn, ó lọ jaburata ní. Gbóyèga Oyètọ́lá gbókun gbárawọ̀. You are an epitome of wisdom. Àṣeyege tó o ní lórí ọ̀nà, lórí omi, lórí ètò ẹ̀kọ́ kò lẹ́gbẹ́ rárá. Ṣé mo wá lè rí gómìnà tí ń ṣiṣẹ́ báwọn kí n wá dákẹ́, kí n káwọ́ gbéra? Àìmọye késẹ́ẹ̀tì tí mo fi polongo Oyètọ́lá torí iṣẹ́ tó ṣe ló wú mi lórí ńgbà náà. Congratulations o, His Excellency, Distinguished Honourable Minister of Transport ni mò ń wí. Ìyàtọ̀ gbọ́dọ̀ dé bá àwọn èèyàn tẹ́ ẹ kó rọra ní sáà tàkọ́kọ́. Gbogbo ẹni ẹ pè léèyàn gidi nínú wọn, mo lè sọ nípa wọn. Ọ̀pọ̀ nínú wọn tẹ́ ẹ pè nígi lẹ́yìn ọgbà ni wọ́n já yín kulẹ̀ bí àpò ẹ̀wà. Àwọn èèyàn tẹ́ ẹ gbójú òkun léwọn ò jẹ́ ní agbá. Àwọn ẹni tó yẹ kó gbé kókó yín dégbòrò kó lè dẹni ẹbọra, àwọn ọ̀hún gan ni wọ́n fọ́ kókó ọ̀hún dànù ẹ̀ ráyé. Honourable Minister of Transport, ìwọ gan ni nílẹ̀ wa lọ́sùn. Kò tí ì sẹ́lòmíì tó tún fẹ́ gbé mú. Tá a bá wá rẹ́lòmíì tó bá fẹ́ gbé mú, tó fẹ́ pera rẹ̀ nídà, tó fẹ́ pera rẹ̀ ní nǹkan gidi, ẹ jẹ́ kó yẹ péke ni mú o. Àtọmọdé àtàgbàlagbà Ọ̀ṣun nínú ẹgbẹ́ APC, Gbóyèga Oyètọ́lá ni wọ́n fawọ́ ẹ̀ sókè. Ìgbà tẹ́ ẹ bá wá dé gbòòrò Àbújá, ẹ má gbàgbé gbogbo ọ̀nà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ipò tẹ́ ẹ bá ní ni ẹ fi facilitate ọ̀nà lọ́sùn, kọ́sùn ó lè digi àlọ́yè. His Excellency Adégbóyèga Oyètọ́lá, ẹ kú oríire gidi ni mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ púpọ̀. Àsìkò tí yín á tu gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lára. Ẹ ní rógun ikú ọmọ, ẹ ní rógun ikú aya, ikú òjijì ò sì ní pẹ̀yìn gan alára. Gbogbo ẹ̀yin àtolólùfẹ́ ẹ̀yin pátá, lọ́lá Olúwa ọba, ẹ ò ní ṣọ̀fọ̀. Ọba gbogbo akéwì aládìtú òwe, èdè bàbá èdè, ọ̀rọ̀ bàbá ọ̀rẹ́ jìnlẹ̀ bàbá ìjìnlẹ̀. Èmi tí mo wọ ọkọ̀ agbọ́n jágbọ́n agbọ́n, tí mo kágbọ́n kágbọ́n gbòógì àgbọn rèé kágbọ́n àtagbọ́n àtagbọ̀n bálá ìgbọ́ràn ò bá gbọ́n fàjẹ́ fagbọ̀n kó lórí agbọ́n tàgbọ́n tàgbọ́n tọ́gbọ́n agbọ́n fi pín. Ìmọ̀ ìjìnlẹ̀ dé ń bẹ lẹ́nu ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n.